Yẹn lágbára bẹ̀ ọmọ ojú ẹ tó lè yẹn, ojú ẹ tó lè yẹn, ìyàwó wa bá bẹ̀ tó bá da òòlè lọ, tó bá mú ẹ ẹ̀wọ̀n ní, tó bá tún tẹ mọ́ òòlè. Ẹ wá o, ẹ má jẹ́ kó máa sọ wá lẹ́nu o, wọ́n lè máa gbórúkọ báyìí wá sí Ìbàdàn. Ẹ má jà o, ẹ má ṣe kí ni, ẹ má ṣe kí ni. Ohun tó tún mi rí màá sọ o. Ohun tó tún mi rí màá sọ. Àá ooo ayé èyí o. Hùn hùn óyá hùn ní máa kí ọ láì fún mi lówó wọ́n lè ti mọ́ níbí nígbà yẹn ó lè ní lápò Ìbàdàn ló wà ó, tó bá ti ń bọ̀ máa mú kó ní ìbọ̀ ó pẹ̀lú bàkàdí bóyá mi sẹ̀sán rẹ̀ lójú ìsìn. Àwọn tó ń jà yẹn ọmọ àṣẹ ni ẹ tó bá ń yọwọ́ búlò mi. Ojú ẹ tó lè yẹn, ojú ẹ tó lè yẹn, ojú ẹ tó lè yẹn, ìyá ló máa bá fẹ́ ọ tó bá da òye lọ, tó bá da òye. Ìyá ẹ tó bá mú ìyá ẹ, tó bá mú ẹ, àmọ́lé, àmọ́lé ìyá ẹ o, tó bá bìrì, tó bá wá tẹ̀ mọ́, ẹ̀wọ̀n ní, tó bá tẹ̀ mọ́, ẹ̀wọ̀n ní. Àwọn ilé ìtọ́ ń jà ọjà ti ṣe kí ni? Ọjà máa jẹ mí. Ọmọ ẹnjìníà gbé sókè inú wa láwa ọ̀tẹ̀ bá bíìdì ní inú wa láṣẹ kí ni? Ọmọ Ìbàdàn ọwọ́ ẹ̀dà. Ókè ọmọ ìbílẹ̀ ọwọ́ ẹ̀dà. Ìwọ́n tó ń jẹ́ Ìbàdàn kan náwó ẹ̀ sókè pé mo wá jẹ́ Ìbàdàn máa kéré kó délé. Bàbá kàràmọ̀ ní ṣàlékún àánú ẹ lórí. Tí ó dùn káyé má bí mi o. Torí kí táyé tó dẹ̀ ní ayé mọ̀. Orí tó wá mọ bí owó wà. Kí kìnìún tó jọba nínú iṣẹ́ ló ṣe. Káyé tó máa pè mí. Àti gúúsù pẹ̀lú àríwá. Ìbàdàn, Ìbàdàn lẹ́kọ̀ọ́, máa wọlé dáadáa. Mọ̀ rẹ̀ ń bèrè rẹ̀ o. Gbogbo yíyá mọ̀ jẹ, ẹ mọ̀ mu, ń bọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn náà sọ. Gbogbo yíyá mọ̀ jẹ, ẹ mọ̀ mu, ń bọ̀ ya fọ́tò, èdè Ìbàdàn náà sọ. Ọ̀gbẹ́ni alágbára, ọ̀gbẹ́ni wọ́n bá ẹ sọ́ọ̀sì òbíùdì. Ṣé màá tó wà bí àmọ̀ ìyá ẹ rí o? Gbogbo àwọn kò gbádùn o. Má lọ bí ní ìpínwó tí àbí kó bọ̀ sí bí o. Ọ̀gbẹ́ni tó lọ bẹ́wù náà, ojú ẹ̀ tó lè yẹ, ojú ẹ̀ tó lè, ìyá ló máa bá bẹ̀ tó bá ta òlè lọ. Tó bá mú ẹ, tó bá ta òlè lọ. Ṣe ìwọ́n tó lọ bíìdì láàrin àwọn ọmọ bọ́tà lọ́yẹ́ lásìkò ẹ̀rọ tó lọ bíìdì. Ó màtà tó dá sí ni, ìjà ní ìjà, ìjà ní ìyàn kó má da èrò tí dánú kúrò. Àṣìlẹ̀ yìí o, ìkìlọ̀ pàtàkì lèyí máa tọ̀yọ̀ rẹ̀, ẹ jẹ́ ká máa yé ká lọ sá fún ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ mi kan, táyé tó bá ti rí mi, á máa gbé mi mọ́ra. Ṣùgbọ́n ìyẹn ni màmá ṣe wọ́n mi pé kí n ra Kọ̀ọ̀rọ̀ bèbí sísìkì. Mo lè ní bá nínú. Ee, tó bá ti délé mi. Àmì tó délé mi. Báṣu kí á mọ́ sábọ̀ sí máa bí. Kò ní mú owó dábọ́ mi là. Àwọn ti gùn jù, ẹ jẹ́ kí n sinmi lẹ́yìn, ẹ jẹ́ kí n sinmi lẹ́yìn. Ẹni afúnlá máa orí. A lè má fúnlá ẹ̀bùn orin. Ẹni a lè má fúnlá máa orí. Tó bá ṣe níyàn. Tó bá sọmọ ẹnìkan ló fún mi ní ìmọ̀ràn tí mo fi kọ́ ni ìjọba. Wọ́n sì nínú gbà. Ẹ máa ń sọ fọlá kájèrò túmọ̀. Tonílé tàlejò ẹ̀sọ́ pé wọ́n ní sìn dáadáa. Ee, olórí ẹbí nínú ẹbí ọ̀gá. Ibà ìsúgbọ̀gbẹ̀ òkè kan ga jù. Mo kẹ́yìn olóye. Ee, ẹ ṣe máa dúpẹ́. Àpòsí ló kí ọmọ ọ̀gá ńlá. Ìbára Pasuma ó ti jẹ́ ọ̀gá. Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi ní báàsì kọ̀ọ̀bá mi apá sílẹ̀. Tí mo bá lọ, tí mo bá lọ, ọmọ lóní kó lóṣù lọ́nà. Báàsì lóní kó lóṣù lọ́nà. Àmì òkè yẹpẹrẹ ké. Yẹpẹrẹ ké wá sí. Ẹ má yẹpẹrẹ.
Wọ́n tàbí ẹlẹgbẹ́.
Ọ̀gá nìyẹn.
Ọ̀rẹ́ ti gbọ́.
Ọ̀gá nìyẹn.
Tàbí ẹlẹgbẹ́.
Ẹbí kò lè dá wà mọ̀. Àlùbáríkà yìí náà wọ́n ní ti kọ́rẹ́ǹsì. Àlùbáríkà kò lè dá wà mọ̀. Àlùbáríkà yìí náà wọ́n ní táyé ń lò. Bẹ́ẹ̀ wọ́n ní dábìrì àgbo. Tí a bá sì bẹ̀ ọ́, òtún máa ń tọ́ ní ìlà o. Àlùbáríkà ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ee, ọ̀gá mi, ee, ee, àbọ̀. Ọ̀gbẹ́ni ẹlẹ́sẹ̀ kí ló ṣe é sí? Alẹ́ ọ̀gá mi, ọ̀gá mi. Olóyin bá ń kọrin náà, ó ń kọ fújì, ó ń kọ hip hop, ó ń kọ gospel ni ó. Bó o bá sí ìdèbàdàn ọmọ pèpè, ṣé rán ni? Bóyá ìmọ̀ bó o bá sì débàdàn, wọ́n ò tí ì mọ̀. Ṣé wọ́n ní bẹ́ẹ̀ lórúkọ ẹ̀ sí? Àwọn ọmọ Ìbàdàn, àwọn alápọ̀ káàkiri. Àwọn lẹ́kọ̀ọ́, àwọn lẹ́mí kọ́nà. Àwọn ṣe é rí rẹ̀ kọ́lẹ̀ síta. Àwọn àdúgbò oníyọ̀lé láwọn yìí. Ibẹ̀ la ti ń ṣó. Ibẹ̀ la ti ń ga pátá lórúkọ ẹ̀ sì ká gbé dáadáa ṣó. Tó ní àlè òun ọmọ ṣe é rí rẹ̀ kọ́lẹ̀ sí ayé. Àwọn tíráàmì international building, àwọn ọ̀nàrẹ́bù wọ́n pọ́gọ́jì, mo tiẹ̀ jù wọ́n lọ kọ́rin sí mi ò mọ̀ pé mo ju trọ́fì lọ, ọmọ ṣe é rí rẹ̀ kọ́rin sí ayé. Ṣé àrí pé mo jù wọ́n? Ọ̀nàrẹ́bù náà jẹ́, mo tún wá jẹ́ bàbá ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù kò ṣàfẹnujẹ́ ọ̀nàrẹ́bù, ó jẹ́ candidate táyì lórúkọ ẹ̀ sì ti lórúkọ dáadáa. Ọmọ ṣe é rí rẹ̀ kọ́rin sí ayé. Àwọn àdúgbò fáwọn tó ń pọ̀ sí trọ́ọ̀mì, ọtí trọ́ọ̀mì international building. Àwọn náà pé wà bá dán torí ọmọ ti bá dán wípé wọ́n ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ti ṣe lóńdó, wọ́n ṣe ní Port Harcourt, Ọ̀yọ́ ṣe làwọn yóò dáyé. Ẹ̀yin tẹ̀ ń pọ̀ sí trọ́ọ̀mì international bureau, Táyé lolúkọ́rẹ́nsì yìí àkìyí dáadáa ni. Láfa fọ́ọ̀tì. Ẹ ti gbọ́gọ́jì ọdún o. Ẹ ti pé 40. Tá a ti ń pọ̀ tí trọ́fì. Ọmọ ṣe ìdíje kọ́rẹ́nsì àìsá. 40 ọdún tẹ́ wá pé yìí. Táyé lolúkọ́rẹ́nsì yìí ẹ̀ tẹ́ra mọ́ dáadáa. Owó ọtí bó ṣe ń dá wa lọ́rùn. Tó jẹ́ pé no ṣúgà ni, ọmọ kò ní ṣúgà, kò kí fi jẹ̀dí múyàn, ó dẹ̀ máa ṣe dára tó bá mọ tí trọ́fì. Ẹjọ́ túbọ̀ máa lọ ọmọ ṣe ìdíje kọ́rẹ́nsì àìsá. Ṣùgbọ́n tó lọ́wọ́ má bẹ lẹ́yìn ẹ̀dá ẹ̀ báyìí so ọ̀nà àkàndá ènìyàn ìlú ènìyàn tọ́lọ́wọ́ bá dá àwọn ènìyàn lálẹ́ máa ti lè ṣubú. Wọ́n lè ní sí wọn ò bá ní bá. Wọ́n lè lákọ̀ọ́rí babaláwo ẹ̀ ló gbóná. Wọ́n lè ní lálùdé lóhùn ọ̀gàdẹ̀ lọ. Sọ́dọ̀ èdè wa má fi ní ìsìlẹ̀ sí wa. Ọ̀gá aṣọ wọn ní pẹ̀lẹ́. Ayínígíní ọmọ wọ́n lè bọ̀. Wọ́n lè yà mí lẹ́nu àgbà. Sọ́dọ̀ èdè wa má fi ní ìsìlẹ̀ sí wa. Ènìyàn kò ní bá èsì kankan. Adániwáyé. Ọba kẹ́rù ẹ̀ kọ̀ọ̀kan, oníkìsà, ó máa dẹ́kun èkú. Ilé ìwé olórí àkútà yẹn. Òṣèré àwọn àti ilé-ìwé. Ènìyàn kò ní bá èsì kankan kú. Sọ pé owó kò sí owó wá lọ́dún kò lè tó yá. Aláìjẹ ní àìrá kò lẹ́ni tó lè wá bá. Aláìjẹ ní àìrá kò lẹ́ni tó lè wá bá.
Bàbá ṣe kan ọmọ wọn tẹ́. Bàbá ṣe kan ọmọ wọn. Káàbọ̀ bá ṣe kan ọmọ wọn tẹ́. Alábí ní kẹ́kẹ́ gbà. Bí ẹ̀sùn mẹ́rin bá súnmọ́ o, orúkọ náà. Ẹ má fọkàn sọ̀rọ̀ wọn. Ẹ olólùkù ẹsẹ̀ ẹ̀kọ́ yìí, ẹ má bá fọkàn sọ̀rọ̀ ẹja. Alábí ọ̀rọ̀ ẹsẹ̀ àgàtà. Àjíbọ́lá Pasuma yẹ́sà. Àjíbọ́lá Pasuma yẹ́sà. Báàsì ó sì wọ́n ń dá o. Àjíbọ́lá Pasuma yẹ́sà. Báàsì ó sì wọ́n ń dá o. Ẹ̀yin ìjọba àṣọ, ó yẹ jẹ́ ká nínú ẹ̀yìn. Ó yẹ jẹ́ ká tuntun ká tún gbà ṣàǹfààní. Àsìkò many people ló ń pè ní bàṣọ jẹ́ o. Many people ló ń pè ní bàṣọ jẹ́ o. Torí pé wọ́n ló yà sí mi ni o. Ìjọba kan ló ìmọ̀lẹ̀ o. Ibà sí àbàkà o. Yàrá mọ́ ní àlàbí onímọ̀. Trọ́fì àpótí ògùn. International Beauty. Trọ́fì àpótí ògùn. Trọ́fì àpótí ògùn. Lórí olùbàdàn. Trọ́fì àpótí ìránṣẹ́. Wọ́n pè pàṣẹ ààbò wa. Pẹ̀lú táìkọ̀ ẹ̀sìn ìránṣẹ́. Ògbólúyọ̀lé o. Ògbólúyọ̀lé o. Ògbólúyọ̀lé o. Táìkọ̀ ẹ̀sìn ìránṣẹ́.
Ọmọ Mojísọ́lá ni wọ́n pè é mo ṣe jíra. Adébísí kọ́ra sẹ́yìn àkàndé. Ọmọ pàṣẹ àwọn ọ̀gá wa. Òkè olúyọ̀lẹ̀ o. Àwọn fúrọ́ọ̀tì àfẹ́fẹ́ o. Àwọn international bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ alábí. Bàbá ojú wa lápá àṣọ. Ìjọba tó kọ́ fújì àlàbí orí. Ìjọba, ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o. Ọba ọba, ọba tí wọ́n, òun lè yan tí wọ́n. Ìjọba o, ìjọba o. Àwọn tẹ̀mí wọ́n tẹ̀mọ́ ìnà sọ pé wọ́n mọ́ o. Orin tí bá kọ́ kò dá lè ṣá. Táwọn bá máa ń dóko ọ̀sọ́ bẹ́ẹ̀. Àwọn tèmi sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn tèmi lórí ọ̀rọ̀. Àwọn náà sọ bẹ́ẹ̀ mọ́ ló bá sọ. Àwọn tèmi lórí ọ̀rọ̀. Àwọn tí tó ṣe ẹ̀ mọ́. Àwọn tó international bí ó rẹ̀. Àwọn náà sọ bẹ́ẹ̀ ọ̀gá ọba. Alábí ọ̀rẹ́ fẹ́ bá a sọ. Ìmọ̀lẹ̀ tó kọ́ fún mi àgbàgbà. Ìgbé kéré-kéré mọ̀ wá sáyé. Aláyọ̀ mi látọ̀ ojú wa rí pé kéré-kéré mọ̀ wá sáyé. Ìtàkùn tó ní bẹ̀rẹ̀ máa kó ẹ̀jẹ̀ lọ sọ́dún. Òṣèré máa nà ó. Alábíyó. Adúpẹ́ lọ́wọ́ àtiwá. Àwọn tiwa tó jáde bọ́ta pàṣẹ wàhálà wọn. Láti wá wọ àwọn. Torí bàbá lẹ́kọ̀ọ́ sáà bọ̀. Bàbá ṣe àpá tó bá so. Lórí rédíò àtòrí tẹlifíṣàn ọdún wa. Bẹ́ẹ̀ bá jáde sẹ́kọ̀ọ́ ìpín kí la fẹ́ ṣe o. Pasuma ṣe o. Ẹ̀yin tí wàá lórí ọ̀rẹ́ ẹ̀ ṣe gan. Alábí ìmọ̀lẹ̀ àgàtà dúpẹ́. Pasuma o. Alábí làbàyà. Gbogbo ilé o. Gbogbo ilé o. Bàṣí látúwì. Bàṣí o. Bàṣí. Ẹgbẹ́ ẹjẹ́ a máa ṣe tí wàá Pasuma bá ṣe ṣe. International beauty. Ká máa ṣe tí wàá Pasuma bá ṣe ṣe. Kọ́ máa ṣe tí wọ́n Pasuma bá ṣe fẹ́. Ẹyẹ lólùfẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ gbọ́ bá sọ̀rọ̀. Ẹyẹ lólùfẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ní Pasuma wà lọ́gá o. Ọmọ ọlọ́mọ mi. Àwọn tó ní yẹ̀dì wọ́n ní Pasuma wà lọ́gá o. Àwọn náà sọ pé wọ́n ní Pasuma o. Pọ́sibì December láwọn ẹ̀rọ ọ̀gbọ́n. Ẹ̀yin ní Pasuma ọ̀gá wa. Ẹjẹ́ ṣe jẹ́jẹ́ Pasuma ọ̀gbọ́n. Kálẹ̀ rí 2019 o. Òun ló ń bẹ̀ lọ́kàn wa ọba tó. Kájọ bọ́ra lọ́wọ́. Káàbọ̀ 2019 lọ́wọ́ pé welcome new year àgbọ̀nrín Paso. Nínú àlàáfíà o. Nínú ìdùnnú Pasuma àgbọ̀nrín. Tó bá mu tí máa mọ̀ tọ́ ọ̀jọ́. Tó bá fẹ́ wá mọ̀ tọ́ ọ̀gbọ̀nrín. Máa mu tí Ìbọn ẹ̀bùn mi lọ́ba o. Làwọn kan yóò sọ pé bring responsibility èkó lè bá tó. Ẹ jọ, mo fẹ́ rẹ́yìn tèmi pẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ lóyà ní ìsinmi mo sọ. Ẹ̀yin tí Pasuma nìkan. Àwọn tó jẹ́ ti Pasuma ọkùnrin. Mo fẹ́ rí yín pẹ́ ó sẹ́ ẹ̀gbọ́n lọ. Ẹni bá ní bàbá ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Òun náà fẹ́ pẹ́ ní ó sẹ́ ẹ̀gbọ́n lọ bá so. Ẹ̀yin Ìbàdàn ló ní ọ̀rẹ́. Nígbà tí ó ẹsẹ̀ àgàtàkàrà nírọ̀. Bàbá ló sọ pé kí n jẹun sọ. Ẹgbẹ́ nílé yọ̀ nílé yìí lè tẹ̀ yí lọ́wọ́ jẹun sókè. Àbíṣeré nínú Amẹ́ríkà bí bọ́ o. Àbíṣeré nínú kí ni wọ́n wí? Wọ́n sọ bẹ́ẹ̀. Ìgbẹ́gbẹ́ bí dáàdì àwọn.
Welcome on stage someone right about now.
Come together. I said, walk on join together. Okay, let's go. Where's the card, everybody? Let's go. Thank you. Jump it. Oh, yeah, now. Let's go. Okay. Oh, yeah, now. One, two. Ah. Ìbàdàn. Ó yá ìgbéyàwó. Jẹ́kọ́mọ̀, jẹ́kọ́mọ̀, jẹ́kọ́mọ̀. Ah, wọ́n ṣe gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, á ṣe gudugudu méje o. Ìgbéyàwó ó gba gudugudu méje o. Ọkọ ìyàwó. Tọ́jú aya rẹ̀. Jọ̀mọ̀ jọ̀mọ̀ sọ ìwọ ìyàwó. Kọ̀ọ̀dá kọ̀ọ̀dá kọ̀ọ̀dá. Sóúnjẹ lásìkò, pọnmi lásìkò, fọṣọ lásìkò, kékeré ti rí jẹ lásìkò. Ohun tágbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé. Ẹni tí yóò bímọ wá bímọ, gbogbo wa la. Let's go, let's go! Jọ̀mọ̀ jọ̀mọ̀! Dákun ọkọ ìyàwó, torí ìwọ ìyàwó, ọmọ ń bọ̀. Ah. One, two, go! Ẹni bá máa ṣègbéyàwó. Jẹ́kọ́mọ̀ jẹ́kọ́mọ̀. Ẹni bá máa ṣègbéyàwó, ó ṣe gudugudu méje o. Ewu ìgbéyàwó. Ìfẹ́ sórí ilé ọkọ. Jọ̀mọ̀ jọ̀mọ̀ tẹ̀lé bá fọ́fọ́. Jọ̀mọ̀ jọ̀mọ̀ ìgbéraga. Sórí bàbá ọkọ o. Ìbàdàn jọ̀mọ̀ ìyá ọkọ o. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ìyàwó, ọmọ, ìbejì, ìbẹta. One, two, one, God has joined together. Let go. Ìbàdàn, jọ̀mọ̀ jọ̀mọ̀. Rárá. Òrìṣà lọ́gbọ̀n, òrìṣà fẹ́ mi o. Mi ò wọ́rí. Ìdẹ̀kọ̀ lẹ́yìn sí mi ò wọ́rí. Jọ̀mọ̀ jọ̀mọ̀. Ṣàlọ́ lọ, ṣàlọ́ lọ. Mi ò wọ́rí. Mo dúpẹ́. Mo dúpẹ́ oore tó ṣe láyé mi. Ó wá ṣe mí ní lẹ́gbẹ̀ẹ́.
Ẹsẹ̀ sí yẹn. Ẹsẹ̀ sí yẹn. Wọ́n tó bá lára ẹ̀ kàní. Ẹsẹ̀ kò lára. I see you, let me see you. Ẹsẹ̀ kò lára mi. One, two, three, three. Hey, bàtà náà wà lè dọ́gbọ́. Oye náà, yéé, bàtà náà wà lè jẹ́ kọ́mọ̀. All these people, I don't know so they kò lè bọ̀. Ta ló fa wèrè lọ́yàn? Ta ló fa wèrè lọ́yàn? Ṣé wọ́n ló fa wèrè lọ́yàn? Ẹ ti lọ fa wèrè lọ́yàn.